Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ẹ̀yin náà rí title. Arábìnrin kan ló béèrè lọ́wọ́ mi pé, "Hajia, ǹjẹ́ èèyàn lè dóko jù? Ǹjẹ́ obìnrin lè ká sọ pé yes, obìnrin lè dóko jù? Kí ni ìtumọ̀ tí wọ́n máa ń sọ wípé obìnrin lè dóko jù? Kí ni effect ẹ̀?" Nítorí pé a ti sọ ti ọkùnrin síwájú, a ní advantage wà níbẹ̀ kí ọkùnrin máa ṣe ìbálòpọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀ ń ṣì mú o. Ẹ̀ ń ṣì mú. Gbogbo nǹkan láyé tó bá da kò gbọdọ̀ pọ̀ jù. Tó bá jẹun jù, ó sápẹ́ lórí. Bí omi ṣe dá tó, tó bá mú jù kọjá kádàrá, ó máa ṣe ẹ́ léṣe. Bákan náà, tó bá ṣe àṣepọ̀ jù, ó máa ṣe ẹ́ léṣe. The same thing náà pẹ̀lú obìnrin. Ẹ̀yin tèmi, title ti tèní, title ti obìnrin ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré sọ briefly. Bẹ́ẹ̀ kí ló wà lọ́wọ́ mi yìí? Nǹkan tó wà lọ́wọ́ mi yìí, ó dáa fún hormonal imbalance fún obìnrin. Ó dáa fún àwọn tó bá ní PCOS. Bẹ́ẹ̀ ìwọ tó bá ní PCOS, dákun. Nǹkan tó ń jẹ oúnjẹ rẹ náà ni o máa watch. Máa watch weight ẹ. Kó dẹ̀ wá herbs tó máa support insulin ẹ. But this herbs, this is Vitex Chasteberry. Ó dáa fún PCOS. For recommendation for PCOS, ẹ lè WhatsApp mi lórí 07015100651. Fún èèyàn tó bá ní PCOS, tó ń suffer PCOS, yes, anything tó bá máa jẹ́ kó sanra, ìwọ náà sá fún. Work on your weight. O lè rò pé ò ní weight, but o lè ní weight. Work on your weight, kó dẹ̀ check, kó wá herbs tó máa support insulin rẹ. Yes, nítorí pé kí ni PCOS yìí, ó máa attack insulin, ó máa ń jẹ́ kí àwọn tó ní PCOS yẹn káwọn náà máa ní type 2 diabetes. Bákan náà, ó máa affect ovulation, ó dẹ̀ máa affect fertility and so on and so forth. Ó dẹ̀ máa affect menstruation. Ó lè jẹ́ kí obìnrin máa sábà máa ṣe menstruation. Ó lè fà kí obìnrin kó máa, kí menstruation yẹn kó máa heavy. Yes, kó dẹ̀ máa wá ní clot, clot, clot tó jẹ́ pé ìgbà mí báyìí wọ́n lè máa fi towel kan máa fi gba ẹ̀jẹ̀ lára obìnrin. Ìyẹn ò dá tó. Too many disadvantages. So for tó bá jẹ́ pé PCOS yẹn is a result of hormonal imbalance, which is often the case. Yes, ṣé ẹ rí herbs yìí is good for PCOS, it's also good for hormonal imbalance láti correct PCOS. Yes, for full combination, ẹ lè contact me. Yes, this is Vitex Chasteberry is very, very good. Iṣẹ́ rẹ̀ náà nìyẹn, iṣẹ́ rẹ̀ nìyẹn to correct hormones. So ẹ̀yin tí tèmi, gbogbo nǹkan tí èèyàn bá lè ṣe jù, disadvantage ni. Tó bá lè ṣe nǹkan jù, tó ìbálòpọ̀ dáa fún ọkùnrin, a sọ bẹ́ẹ̀, ó ń correct prostate glands. Tí ìwọ bá ṣe ìbálòpọ̀ jù as ọkùnrin, orí okó rẹ máa máa ní egbò. Tó bá ṣe ìbálòpọ̀ jù, wà á rí pé orí okó rẹ ó kàn pọ́n ní yàá. So wound lè tètè gún bẹ̀. You understand? Ó máa dàbí ẹni pé orí okó ní egbò most of the time. And tó bá mistakenly fọwọ́ èékánná rẹ bá kan, ó lè tètè bó nítorí pé ó ti wà too sensitive. You understand? Torí pé ó ń ṣe àṣepọ̀ jù púpọ̀ jù. Gbogbo ẹ̀ náà ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Bákan náà, ìwọ tó ọkùnrin tó bá lè ṣe àṣepọ̀ jù, tó bá lè ṣe àṣepọ̀ jù, you understand? Ó ní pé within a week nísìnyí, ìwọ ń ṣe àṣepọ̀ 12 times. Within a week, ó ń ṣe àṣepọ̀ 20 times. Too much pé kí ìwọ máa ṣe frequent ejaculation, o mọ̀ pé ó lè jẹ́ kí àtọ̀ rẹ kó thin àbí kó má wá mọ́. Then a ní prostate glands pé kí èèyàn bá ṣe àṣepọ̀, ó lè correct ẹ̀. Ó lè jẹ́ kí prostate glands yẹn kó má tètè daṣẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe àṣepọ̀ jù, yes, ó wà vulnerable to more infections. Nítorí pé ó ṣe é ṣe kó máa ní multiple partners, multiple ìbálò sex partners. Then again, a sọ wípé ìbálòpọ̀ dà, ó ń protect prostate, kò ní jẹ́ kó tètè daṣẹ́ kalẹ̀ lẹ̀ bí tèèyàn tí kò ṣe. Bẹ́ẹ̀ tó bá lò jù, ó ti di overactive, ó ti di hyper. So hyper yẹn simply kí ló máa wá ṣẹlẹ̀ sí ẹ? Ṣé o rí àwọn tó kì í ṣe ìbálòpọ̀ yẹn àtàwọn tó ṣe tó, ìwọ tó ṣe jù náà, ẹ máa máa jọjọ ní that kind of symptoms. Ẹ máa máa ní symptoms problem prostate glands. Yes. Tó bá ti ṣàṣepọ̀ jù, disadvantage ó máa ṣẹlẹ̀ sí ẹ bí ẹni pé ìwọ ò ṣe àṣepọ̀ or bí ẹni pé o ò ṣàṣepọ̀ tó, you have problem with your prostate glands. Yes, ẹ lọ bèrè dáadáa. Anything tí ẹ bá ti ṣe jù, ó máa fún ẹ ní, Ó máa fún ẹ ní answer bí ẹni pé ò ṣe rárá ni. Bákan náà obìnrin bá ti lè dóko jù, ìkan tá à ń pè ní jù náà ni pé per week ó ń ṣe 12 times, per week ó ń ṣe 20 times. So nínú per week tí wọ́n ń ṣe 20 times yẹn or 12 times, ìwọ multiply ẹ̀ by four, kó wá jẹ́ ká wá gbọ́ result tó máa fún ẹ. Ìwọ ò mọ̀ pé ó ti.